Adeleke ti yọ ọba ìlú Ìpẹ́tùmọ́dù Apẹ̀tù Joseph Olóyèdè kúrò lórí ìtẹ́ àwọn bàbá rẹ̀, kò sì ní í gbúròó ohun tó jẹ́ oyè Apẹ̀tù mọ́ títí ayé. Bó tilẹ̀ jẹ́ ohun tí ọ̀gọ̀rọ̀ aráàlú ti ń retí láti ọjọ́ yìí wá nìyí, òní ní ìkéde náà jáde síta pé gómìnà ti yọ ọba náà nítorí ìwà burúkú tó hù sí wọn lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ìwà olè, àfọwọ́rá, jìbìtì tààrà àti ìdójútini. Ọdún 2024 ni wọ́n ti gbá ọba náà mú pé ó lu àwọn òyìnbó ará Amẹ́ríkà ní jìbìtì, ó purọ́ gba owó lọ́wọ́ ìjọba wọn lásìkò tí àjàkálẹ̀ àrùn COVID ń bá gbogbo ayé fínra, ó sì jí owó rẹpẹtẹ tó lé ní mílíọ̀nù 4 owó dọ́là kó lọ́dọ̀ wọn tó ṣaragáwú. Gbogbo àsìkò tó ń jí owó àwọn ará Amẹ́ríkà yìí ló ń dá bí ẹdun tó ń rọ̀ bí òwe nílé, tí àwọn aráalé sì rò pé nǹkan gidi tàbí iṣẹ́ gidi ló ń ṣe nílùú òyìnbó tó wà. Àfi nígbà tí afẹ́fẹ́ fẹ́ tí wọ́n rí fùrọ̀ adìyẹ, tí ọ̀rọ̀ sì di ti alákìísà tó ń jó lóru tí òun ò mọ̀ pé ilẹ̀ yóò padà mọ́. Nínú oṣù kẹjọ ọdún tó kọjá ní adájọ́ Christopher Boyko jù ú sẹ́wọ̀n nílé ẹjọ́ gíga kan lágbègbè Ohio lamẹ́ríkà níbẹ̀, tó ní yóò fi bí ọdún 5 dín díẹ̀ ṣẹ̀wọ̀n lọ́dọ̀ wọn. Láti ìgbà náà ní gbogbo ìlú ti ń rò pé wọ́n gbọ́dọ̀ yọ Apẹ̀tù kúrò nípò ọba. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde tó jáde láti ọ̀dọ̀ gómìnà Adeleke, èyí tí agbẹnusọ ẹ̀ Ọláwálé Rasheed sọ, ó ní ohun tó ká gómìnà Adeleke lọ́wọ́ kò ní pé wọn kò tí ì gba ìwé ìdájọ́ náà láti Amẹ́ríkà ní, bẹ́ẹ̀ làwọn ò sì lè gbé ètò àti àṣẹ ìjọba lórí ọ̀rọ̀ tí àwọn ń gbọ́ lórí ayélujára àti nínú àwọn ìwé ìròyìn nìkan. Àmọ́ ní báyìí àwọn ti gba ìwé náà, àwọn sì ti rí ìdájọ́ adájọ́ Boyko. Ọ̀rọ̀ náà sì hàn pé lóòótọ́ lọ́ba náà jalè, lóòótọ́ ló lu jìbìtì, lóòótọ́ ló ba orúkọ Ìpẹ́tùmọ́dù àti ti ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́, tó sì fi ipò ọba wọ́lẹ̀ ní gbangba òde. Ìwé tí Adeleke gbé jáde yìí ṣàlàyé pé láti ọdún tó kọjá tí wọ́n ti dájọ́ yìí náà ní ìgbìmọ̀ apàṣẹ ìpínlẹ̀ Ọ̀ṣun ti kọ̀wé sí wọn ní Ohio, tí wọ́n ní kí wọ́n jọ̀wọ́ fi ìwé ìdájọ́ náà ránṣẹ́ sáwọn. Nígbà tí ìwé náà sì dé tí àwọn tọpinpin bí ìwádìí àti ìdájọ́ náà ṣe lọ, àwọn rí i pé kò sí àfikún tàbí àgékúrò nínú ìdájọ́ ọ̀hún. Gbogbo ohun tí wọ́n kà sí Apẹ̀tù lẹ́sẹ̀ ló ṣe, òun pàápàá sì jẹ́wọ́ ní gbangba, bẹ́ẹ̀ ló ń bẹ̀ wọ́n pé lóòótọ́ lòun ṣe ohun tí wọ́n ní òun ṣe. Pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ yìí, gẹ́gẹ́ bí àwọn Adeleke ti ń sọ, wọ́n ní ó hàn pé wọn ò purọ́ kankan mọ́ Apẹ̀tù ìlú Ìpẹ̀tùmọ́dù. Ohun tó ṣe gan-an ni wọ́n torí ẹ̀ mú tí wọ́n sì fi dájọ́ fún un. Kò sì sí ẹni tó lè yọ ọ́ jáde lẹ́wọ̀n náà àfi nígbà tó bá ṣẹ̀wọ̀n ẹ̀ pé tán. Ìjọba Adeleke wá ní àwọn ò ní kinní kan tí àwọn tún lè ṣe mọ́ o. Gbogbo ọ̀nà ló ti hàn pé ọba James Olóyèdè bà orúkọ ìlú ẹ̀ jẹ́, ó sì bà ipò ọba jẹ́. Kò sì sí bí irú ẹni bẹ́ẹ̀ ṣe lè wà nípò ọba mọ́. Bí bẹ́ẹ̀ kọ́, àpẹẹrẹ burúkú ni yóò jẹ́ fún gbogbo àwọn tí wọ́n bá tún fẹ́ wà nípò gíga bẹ́ẹ̀. Nídìí èyí, ìjọba ní àwọn ti yọ Apẹ̀tù James Olóyèdè kúrò nípò ọba. Ipò náà sì ti ṣí sílẹ̀ báyìí fún àwọn ọmọ oyè ìlú náà. Àwọn sì ti ṣetán láti bẹ̀rẹ̀ ètò lórí bí wọn yóò ṣe fi Apẹ̀tù míì jẹ. Fún ẹni tí ò bá rántí dáadáa mọ́, nínú oṣù kẹta ọdún 2024 ní Apẹ̀tù ìlú Ìpẹ̀tùmọdù, ọba Joseph Olóyèdè ti kúrò ní ìlú Ìpẹ̀tù níbi tó jọba lé lórí. Ẹ̀yìn orẹ́yìn la gbọ́ pé wọ́n ti mú un ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n ló ja ìjọba àti àwọn èèyàn orílẹ̀-èdè náà lólè. Ó hùwà ìkà tó burú jáì, ìwà aláìláàánú nípa fífọgbọ́n jí owó tí àwọn èèyàn orílẹ̀-èdè náà fi ń ṣàánú àwọn tí àrùn COVID-19 bá sé mọ́lé wọn tí wọn ò lè ráàyè jáde. Amẹ́ríkà yìí ni Joseph Olóyèdè ń gbé. Àdúgbò Medina ní Ohio ló wà. Ó sì ti bá wọn ṣiṣẹ́ níbẹ̀ dáadáa kó tó padà wálé wá jọba ní 2019. Àmọ́ kò fi ìlú òyìnbó yìí sílẹ̀. Bó ṣe ń lọ ló ń bọ̀, ó sì ti mú àwọn ará Ìpẹ̀tùmọdù lára pé ọba àwọn kì í fi ìlú òyìnbó sílẹ̀, nítorí níbẹ̀ ni ìyàwó àti àwọn ọmọ ṣì wà. Ṣùgbọ́n kò wá sẹ́ni tó mọ̀ pé bó ti ń lọ tó ń bọ̀ yìí, nǹkan míì ló ń ṣe l'Amẹ́ríkà. Nígbà tí wàhálà àjàkálẹ̀ àrùn COVID-19 fẹjú gan ní 2020, tí ìnira sì pọ̀ fún gbogbo ayé, ìjọba Amẹ́ríkà ṣètò nǹkan fáwọn èèyàn wọn. Ètò tí wọ́n ṣe ni láti mú ìdẹ̀ra bá àwọn èèyàn tiwọn kí ìnira náà lè dínkù fún wọn. Wọ́n gbé ètò kan kalẹ̀ tí wọ́n pè ní Small Business Administration tàbí SBA. Èyí wà fún àwọn iléeṣẹ́ kéékèèké kí wọ́n lè yáwó kan láti máa fi ṣètò iléeṣẹ́ wọn tí.
Tí wàhálà tí COVID mú dání kò fi ní jẹ́ kí wọ́n ti iléeṣẹ́ wọn pa. Bẹ́ẹ̀ ni wọ́n ní ètò míì fún àwọn òṣìṣẹ́ gbogbo pé iléeṣẹ́ wọn lè gba àwọn owó kan fún wọn láti lè máa rí ná nítorí wàhálà yìí. Bí owó náà yóò ṣe tẹ àwọn òṣìṣẹ́ wọn lọ́wọ́ ni pé iléeṣẹ́ tí wọ́n ti ń ṣiṣẹ́ yóò kọ orúkọ wọn ránṣẹ́ sí ẹ̀ka ìjọba tó ń ṣètò yìí, wọn yóò sì san owó náà fún iléeṣẹ́ yìí láti fún àwọn òṣìṣẹ́ wọn. Orúkọ tí wọ́n pe ètò náà ní Paycheck Protection Program tàbí PPP. Nígbà tí ìjọba Amẹ́ríkà gbé ètò yìí kalẹ̀, kí á ní kábíyèsí tiwa níbí ti wá ọ̀nà láti da ihò kan lù níbi tí yóò ti rí owó náà gbà sápò ara tiẹ̀. Kíá ló ti kó àwọn iléeṣẹ́ bíi mẹ́fà kalẹ̀. Iléeṣẹ́ mẹ́fẹ̀ẹ̀fà ló sì lóun fẹ́ fi yáwó tí òun sì tún fẹ́ gba owó fáwọn òṣìṣẹ́ òun. Lára àwọn iléeṣẹ́ tí bàbá lò ní Available Tax Services, Available Tutors, Available Financial, Available Transportation àti JO&A. Gbogbo àwọn iléeṣẹ́ yìí ní ọba Olóyèdè fi dẹ pàkúté fáwọn òyìnbó Amẹ́ríkà. Ó gbá wọn tààrà ni. Àpètú ti ṣe eléyìí láàrin ọdún 2020 sí oṣù kejì ọdún 2022. Ó sì dàbí pé ó ti gbàgbé pé òun ṣe irú nǹkan bẹ́ẹ̀, tàbí kó ti rò pé kò sí òfin kan tí yóò mọ ohun tí òun ṣe. Èyí ló jẹ́ kó máa pààrà Amẹ́ríkà yìí tó sì ń ṣe bí ẹni pé kò sí kinní kan rárá. Àmọ́ èyí tó lọ gbẹ̀yìn níparí oṣù kẹta ọdún 2024, àfi bí ìgbà tí obìnrin gégi nígboro tó lòun àgémọ. Bó ti wọlé ni wọ́n gbá a mú tí wọ́n sì rọ ọ̀dà sí tìmọ́lé. Eré ni wọ́n pe ọ̀rọ̀ náà, àmọ́ nígbà tó di ọjọ́ kẹta oṣù kẹrin 2024, wọ́n mú kábíyèsí lọ síwájú adájọ́ Geneva Dodell Armstrong ní Cleveland. Níbẹ̀ nìyẹn ti ní kò sí wàhálà o, kí wọ́n túbọ̀ tí ọba aládé ilẹ̀ Yorùbá náà mọ́lé nítorí ọ̀daràn tààrà ni. Lọ́jọ́ ikọ̀ náà ni wọ́n taari ẹjọ́ kábíyèsí síwájú adájọ́ Ruben Shepherd níbi tí wọ́n ti fẹ̀sùn kan ọba wa. Ní gbogbo ìgbà náà, akóló àwọn ọlọ́pàá ní Apẹ̀tù wà, tí àwọn èèyàn sì ń rò pé ọba náà wà l'Amẹ́ríkà tó ń ṣe fàájì ara ẹ̀ kiri ni. Nígbẹ̀yìn ni adájọ́ bọ́ ikọ̀ wọn kábíyèsí ní nǹkan ẹ̀ ńlọba Joseph Olóyèdè Apẹ̀tù ìlú Ìpẹ̀tùmọdù bá dèrò ẹ̀wọ̀n l'Amẹ́ríkà. Adájọ́ ayé kan ò sì lè yọ jáde. Àmọ́ ní báyìí o, gbogbo ẹ̀ ti yanjú pátá. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti yọ James Olóyèdè kúrò nípò ọba. Ọláìwọlá Alága ló sáré ṣe àkọsílẹ̀ ìyọlóye Apẹ̀tù tìlú Ìpẹ́.
A fẹ́ dá dúró bó ṣe jẹ́ nìyẹn. À ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi. Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Bẹ́ẹ̀ ni. Now, ẹ wá ra ohun mò ń tà o, ẹ wá ra ohun mò ń tà. Ẹ̀yin mummy mi, daddy mi, ẹ wá ra ohun mò ń tà, ẹ wá ra ohun tí mò ń tà. Gbogbo lówó Lady K African Store. Kò sí nǹkan tẹ́ fẹ́ ní Lady K African Store tẹ́ ẹ̀ ní rí. Tó bá jẹ́ ohun tẹ́ máa lò ṣẹ́rí díjà tẹ́ ń wò lọ́wọ́ mi, tẹ́ bá gbọ́ gbogbo nìṣe apps tó lágbára, gbogbo nìṣe òun ni díjà tẹ́ ń wò lọ́wọ́ mi yìí. Ó ti dé padà. Ẹ̀yin tẹ́ bá nìdẹ̀, ẹ kàn sí mi, any country, máa bá yín send ẹ̀. Bákan náà, ẹ̀yin tẹ́ bá nídàá àgúnmu man power tẹ́ máa fi dóbò dáadáa, kò ní iṣẹ́ méjì tí ìyẹn ń ṣe ju wípé kẹ́ lò kẹ́ fi dóbò dídólóbò. Ẹ bá ti wọ 100, ẹ bá ti wọ 80, wàláì, tí ẹ bá lo àgúnmu man power iléeṣẹ́ tí All Natural Herbal, ẹ máa dóbò kọjá. Be careful, one minute ní yín láéláé. Ẹ̀yin yóò dé tẹ́ bá ti lè sáré róbò báyìí, tẹ́ kọ̀ọ̀kan kọ́ rí lásán, gbogbo ara yín ti dìde. Tẹ́ bá dẹ̀ ti lè wọlé báyìí, kẹ́ tó gáàsẹ̀ méjì, ó ti tán nìyẹn. Mo sọ fún yín wípé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Ó máa jẹ́ kẹ́ ní energy, ó máa jẹ́ kára yín tètè dìde. Wọn ò kàn ní soko yín di chewing gum kan máa jẹ́ pàṣàpàṣà lẹ́nu no. Ó máa dìde, gbogbo ẹ máa ṣe kí ni, ó máa mú yes. Ẹ gbádùn ayé ara yín. Àgúnmu man power iléeṣẹ́ tí on natural bá same thing, àgúnmu diabetes wọn, but kò sí mọ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè fágùn diabetes, ẹ ṣe báyìí, ó ti wà lọ́nà. Tó bá ṣe ń dé, gbogbo yín pátápátá tẹ́ ẹ ti ń pè fún yẹn, máa reach out sí yín. Gbogbo ẹ̀yin tẹ́ introduce àwọn èèyàn sí mi kọ́ wá ra oògùn diabetes, wọ́n jíṣẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí introduce àwọn èèyàn kọ́ wá ra spiritual items, mo dúpẹ́ lọ́wọ́ títí yín náà, ẹ ṣé gan ni. Now, èwo ló tún kù tí mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ báyìí ni pé ní Lady K African Store, gbogbo lọ́wọ́ store tó mú yes, òun ni bíbá. Tó bá jẹ́ aṣọ lẹ́fẹ́, iléyà tí ń bọ̀, ẹ tètè order aṣọ títí yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe birthday, ẹ fẹ́ lọ sí get together party, ẹ fẹ́ ṣe photoshoot, àbẹ́ fẹ́ ṣe anything anything, ẹ need àwọn native Tó fine dáadáa, àbẹ́yìn jẹ́ tó jẹ́ pé ó kọ̀ tẹ̀ wọ́n yín kẹ́kọ̀ọ́ máa yọra native, either daddy àbí mummy, ó wà ní Lady K African Store. Ẹ wá fẹ́ ra gbogbo oúnjẹ ilé wa títí dórí èlùbọ́ iṣu, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ wa ti fẹ́ tán. Tó bá dẹ̀ fi lè tán báyìí sìn, mi lè sọ̀gbà tí màá tó ní. Èmi ò dẹ̀ ní lọ ra àtọwọ́dọ́wọ́. Wọ́n ń ta àwọn aláràtúntà nǹkan bẹ́ẹ̀ wà níbí báyìí, but nǹkan tí mi lè proud, àwọn tó ta ó ṣe wà ní Canada, but mi ò sure wípé wọ́n mix ẹ̀, so mi ò lè ra. Ó dìgbà tí tọ̀dọ̀ mi bá tún dé, ó dẹ̀ máa pẹ́. So èyí tẹ́ bá nídìí èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, ó wà available báyìí. Èlùbọ́ iṣu, ó wà available. Rice ọ̀fadà, ó wà. Edé lílọ̀, èyí tí wọ́n lọ̀, ó wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ títí dórí sóbò. Ọjà lóríṣiríṣi ó wà ní Lady K African Store. Kò sí nǹkan tẹ́ fẹ́ títí dórí pọ̀nmọ́ Ìjẹ̀bú, but mi ní dry one báyìí. Pọ̀nmọ́ mi ti wà nù freezer. Pọ̀nmọ́ yẹn dẹ̀ fine. Pọ̀nmọ́ tó ká tó jẹ́ wípé tẹ́ bá ṣe báyìí, ó mu ta gidi, ó wà ní Lady K African Store. Bákan náà, àwọn ọṣẹ ìwẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ túnra ṣe, gbogbo ẹ̀yin daddy, ẹ má jẹ́ káwọn mummy jẹ yín máa yé. Ẹ̀yin ẹ pé èmi Lady K. Tó bá ní ẹ máa fi Vaseline ìparẹ́, má dá wọn lóhùn. Ẹ̀yin náà tún body yín ṣe. Kò sẹ́ni tó máa kidnap yín mọ́ wọn lọ́wọ́ tó bá jẹun tó bá wọn lẹ́rù nìyẹn, because obìnrin mi àwọn ní, "Ah, èmi ti ẹ̀ bẹ́ lọ́hùn, òun ò bẹ́ lọ́hùn, kọ́kọ́ òun fáìjọ òun lọ ẹ́ kọ́ bàbá bẹ́ẹ̀ dókò yìí." Ọ̀ kò lè tó yẹn, ayé ò lè. Ẹ jẹ́ káwọn náà jọ èèyàn, jẹ́ kó look handsome, kọ́ mọ̀ pé yes, èèyàn lẹ bá rìn. So gbogbo ẹ̀yin daddy mi tẹ́ bá need àwọn body cream, body soap, gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, any cream tẹ́ bá ti fẹ́, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó ṣe wà, ẹ trust me, I won't let you down. Ẹ máa get ẹ ní Lady K African Store. Àwọn cream gidi lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi ó kún bíbà. Cream ló kún gbogbo bíbà lọ́ba. Cream wà ń bí. Mi ò mọ èyí tí mo máa display gan. Òun mo ṣe máa ń wò gbà mí tí màá kọ pé ó jẹ́ tún eléyìí, jẹ́ tún eléyìí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti lo cream tó ti bà skin yín jẹ́, ẹ jọ̀ọ́, ẹ pè mí. Ṣe rí cream gbogbo nìṣe tẹ́ ń wò yìí, tẹ́ bá gbọ́ pé ajẹ́ bíi dán, gbogbo ẹ̀yin mummy mi tójú yín ti sè, ẹ ti lo cream, face yín ti change, ẹ wá try gbogbo nìṣe. Tí ò bá ṣiṣẹ́, máa dáwọ́ yín padà fún yín. Ó máa pe skin yín jáde padà, skin yín máa padà rhyme síbẹ̀ ṣe fẹ́. Tẹ́ bá gbọ́ powerful cream, òun ni gbogbo nìṣe cream. Either rashes lẹ́ni o, èélá ni o, ìfò cream ni o, àbára yín sè, àbó ń bọ̀, àbí cream ń ta yín lára, ibẹ̀ tí wàá pọ́n bí ó ti léèrò ẹ̀jẹ̀. Ẹ̀yin mummy mi, mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí, tí ẹ bá lo gbogbo nìṣe yìí sí nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́. Ó sì dá mi lójú pàdúrà lẹ máa fi ránṣẹ́, ẹ ní ṣépè, because ó mú yes. Gbogbo kúrú náà, làpálàpá, abẹ́nitì lẹ́ni tó bá ti wà lára yín, ẹ trust me, ẹnu mi bò mí ní rojọ́ pẹ́ ní lápàlápà lára. No, mi ní sọ síta. Eléyìí báyìí sí oil lélẹ́yìí, ẹ lè fi mix body cream yín kí skin yín kó jáde síta, kó máa béèrè pé ṣe lọ́wọ́ ẹnu machine. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó wà ní Lady K African Store. Ká wá padà sí àwọn nǹkan àdúrà lọ́lọ́kọ̀ òjọ̀kan. Lórúkọ Jésù, àdúrà gbogbo wa gbà. Lórúkọ Jésù, àràánú gbà. Lórúkọ Jésù, àní testimony ayọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan àdúrà lọ́lọ́kan òjọ̀kan, ó wà ní Lady K African Store. Àwọn nǹkan èlò àdúrà, àwọn nǹkan ètò àdúrà ajẹ́bíidán, ó wà ní Lady K African Store. Either you are a business woman, àbẹ́yìn wojú Ọlọ́run fúnṣẹ́, àbẹ́ wojú Ọlọ́run fọ́kọ àbí ìyàwó, àbí fún aláàánú kan, àbí kọ́nà ṣí, àbí kí business yín kó máa boost, àwọn nǹkan tẹ́ lè lò, ó wà ní Lady K African Store. Tẹ́lẹ̀ máa ṣe kí ni tẹ́ máa ní testimony ayọ̀, tàdúrà gbogbo wa dẹ̀ jọ máa gbà. Bẹ́ẹ̀ ni, tàdúrà wa jọ máa gbà. So ó wà níbí báyìí. Mi ò fẹ́ rojọ́ púpọ̀ because time. Then àwọn wig lọ́lọ́kùn ìjọ̀kan náà, ó wà níbí. Iṣu, gbogbo nǹkan ló wà ní Lady K African Store. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí lórí aago. Ojú òní tì yín, mi ò ní wá yín tì. Ẹ ṣeun gan. Ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ó dàbọ̀.